Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fún òṣèrékùnrin ilé wa tó dùn ún wò dáadáa, tó sì ń ṣe dáadáa nídìí iṣẹ́ tó yàn láàyò, tíṣẹ́ náà sì ti mú òkìkí, ìgbéga àtọ̀kan-ò-jọ̀kan àpọ́nlé bá a, ìyẹn Fẹ́mi Adébáyọ̀. Ẹni tó bá mọ Fẹ́mi Adébáyọ̀ dáadáa, tọ̀hún yóò mọ̀ pé òṣèré tí ò fẹ́ràn wàhálà ni, kì í kọjá ààyè rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ kò lè gbúròó póhunkóhun tí ò dáa da òun àti òṣèré ẹgbẹ́ ẹ̀ tàbẹ́nikẹ́ni pọ̀. Jẹ́ẹ́jẹ́ lọmọ Èkó ń lọ ló máa ń ṣe, nítorí ọmọ tó ti léere wá ni. Ṣùgbọ́n lásìkò tá à ń kọ̀ròyìn yìí, iná ń jó lọ́fun amọ̀kòkò òṣèré tí bàbá rẹ̀ náà jẹ́ òṣèré yìí, iná náà ń gbóná janjan ni. Bó tilẹ̀ jẹ́ pé kò síbi tẹ́ ẹ ti pàdé òṣèrékùnrin yìí tí kò ní kí yín tẹ̀rín tọ̀yàyà, síbẹ̀ ẹ kò ṣojú mímu nínú ìdílé rẹ̀ ó jàre. Kì í ṣe tuntun mọ́. Bẹ́ẹ̀ ni akéde àríyá wà nú àwọn tó kọ́kọ́ ṣòfófó fún yín pé eku ò ké bí eku, bẹ́ẹ̀ lẹyẹ kò ké bí ẹyẹ láàrin òun àti ìyàwó rẹ̀ tó ti kúrò lọ́ọ̀dẹ̀ rẹ̀ báyìí, Memunat, tí gbogbo èèyàn ń pè ní Ìyá Aládùkẹ́. A ṣàlàyé ńgbà náà pé òṣèré yìí ti kúrò lọ́ọ̀dẹ̀ Fẹ́mi Adébáyọ̀, kò sì sẹ́ni tó tí ì mọ̀ bóyá ìlú òyìnbó tó ń gbé tẹ́lẹ̀ ló padà sí ni, tàbó ti kó lọ sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí tàbí ojúlùmọ̀ rẹ̀. Ṣùgbọ́n nǹkan tó dájú ni pé kò sí lọ́ọ̀dẹ̀ Fẹ́mi Adébáyọ̀ mọ́. Àwọn ohun tá a sọ pé ó fàpínyà yìí Àwọn ohun tá a sọ pé ó fàpínyà yìí ńgbà náà ni àìgbọ́ra-ẹni-yé gbogbo tó máa ń wáyé láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n ní báyìí, àṣírí ọ̀rọ̀ náà ti tún tú síta ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Akọ̀ròyìn ayélujára kan tí ò sẹ́ni tó morúkọ ẹ̀ tí wọ́n ń pè ní Gistlover ló túbọ̀ fọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ nílé òṣèré náà lójú. Nígbà tó sì na pọ̀pá sí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀rọ̀ náà, ó ti bẹ̀rẹ̀ sí í tabára ilé, ó ń tabára oko báyìí. Kò sì tí ì sẹ́ni tó mọbi tí igi ọ̀rọ̀ náà yóò forí sọ. Ohun tí akọ̀ròyìn wa gbọ́ pó fa wàhálà láàrin tọkọ-tìyàwó yìí ni ẹ̀sùn tí Memunat fi ń kan ọkọ rẹ̀ pé ojú rẹ̀ ò gbébì kan, ó lọ́kọ òun kì í ṣojú kan làdá ń ní, ó ló ti dọ̀bẹ, èyí tó jẹ́ pé ojú méjèèjì ló ń ṣe. Wọ́n lóbìnrin yìí fẹ̀sùn kan ọkọ rẹ̀, ìyẹn Fẹ́mi Adébáyọ̀, pé ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ àtàwọn arẹwà obìnrin míì ló ń ṣí láṣọ wò, tí àṣírí ọ̀rọ̀ yìí sì ń fi gbogbo ìgbà tú sí ọmọbìnrin tó ń tóúnjẹ tí wọ́n tún máa ń pè ní Iyán Aládùkẹ́ yìí lọ́wọ́. Ọ̀pọ̀ ìgbà làwọn tọkọ-tìyàwó yìí ti jà lórí eléyìí tí wọ́n sì ti parí ẹ̀. Ó lágbára o, èyí lohun tí wọ́n ló fàjà láàrin Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀. Wọ́n mà tún ní àjọṣepọ̀ ìkọ̀kọ̀ wà láàrin Fúnkẹ́ Akíndélé àti Fẹ́mi Adébáyọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Bí èèyàn bá ń wo àwọn òṣèré ilé wa nínú aṣọ tó jíire, táwọn èèyàn ń ṣùgbà wọn lọ́tùn-ún, tí wọ́n ń ṣùgbà wọn lósì, tọ́pọ̀ sì ń fi tiwọn tọrọ pé kọ́lọ́run mú òun náà gòkè, kóun dàbí àwọn ìlúmọ̀ọ́ká yìí, tọ̀hún ò ní mọ̀ pé ọlá níyọnu. Àwọn òṣèré tá à ń wò tí wọ́n máa ń bu ẹ̀rín jẹ nígbàkúùgbà tẹ́ ẹ bá ti rí wọn nì, ọ̀pọ̀ nǹkan ni wọ́n ń bò mábẹ́ aṣọ tí ò ṣeé sọ fẹ́nikẹ́ni. Àá ti gbọ́ kì í jẹ́ kí wọ́n lè sọ ọ̀pọ̀ ohun tí wọ́n ń kojú síta. Nígbà tọ́pọ̀ èèyàn bá wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ àwọn èèyàn náà tí wọ́n ń bò mọ́ra tó padà wá tú síta, ọ̀pọ̀ á wá máa bá wọn káàánú pé àṣé nǹkan ò rọgbọ fún wọn báwọn èèyàn ṣe ń rò pó rí. Èèyàn ò sì lè rí Fẹ́mi Adébáyọ̀ bá wí ju bó ṣe yẹ lọ. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó lè mú kó máa bá ọ̀pọ̀ ọkùnrin àtobìnrin pàdé ni, bí kì í bá sì ṣọkùnrin tọ́lọ́run fún lóore ọ̀fẹ́ tàbí tó ti pinnu láti kóra ẹ̀ níjàánu, yóò ṣòro nú àwọn ọkùnrin òṣèré ilé wa yìí kí wọ́n tóó ṣiṣẹ́ náà láì ṣe ojú méjì pẹ̀lú ìyàwó wọn. Ìdí ni pé iṣẹ́ tó máa ń péèyàn sún mọ́ wọn ni, báwọn pàápàá bá láwọn ò ṣe, ọ̀pọ̀ àwọn obìnrin yìí ní máa yọ wọ́n lẹ́nu, tí wọn kì í fi wọ́n lọ́rùn sílẹ̀, tí wọ́n ó máa ní àfi dandan kí nǹkan dà wọ́n pọ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ pé wọ́n ti níyàwó sílé. Kò sì sẹ́ni tí wọ́n ó gbé sàárà ká mọ́lé tí ò ní jẹ. Ṣówe Yorùbá ló sọ pé wọ́n ní ó wáá jẹ sàárà, ó lọ́jọ́ jìnnà, ṣépò wọn ní ó mú wá ní àbíyọ̀, kò náwọn òṣèré yìí ní nǹkan kan láti bá ẹnikẹ́ni tó bá wù wọ́n ṣe. Ọ̀kan nínú àwọn òṣèré tó lórúkọ dáadáa tá a bá sọ̀rọ̀ ṣùgbọ́n tó ní ká má dárúkọ òun jẹ́rìí sí i pé oore ọ̀fẹ́ Ọlọ́run làwọn máa ń gbàdúrà fún o. Ó láwọn òṣèré ẹgbẹ́ àwọn máa ń fọ̀rọ̀ ọ̀fẹ́ làwọn, ká má tí ì sọ àwọn tí wọ́n jẹ́ aráàta. Kò jọ pé ìyá Aládùkẹ́ rí àyípadà tó ń retí lọ́dọ̀ Fẹ́mi. Àwọn májẹ̀kẹ́sí ẹni di tí kì í jẹ́ kínú ẹni dùn náà kò sì ran obìnrin yìí lọ́wọ́. Bí wọ́n bá ti rí obìnrin kan pẹ̀lú Fẹ́mi, wọn ó ti ṣẹ̀yàwó rẹ̀ láago. Kódà bójú ohunkóhun kò pa wọ́n pọ̀. Àwọn gbẹ́kẹ̀yíde yìí yóò ti ṣòfófó fún Memunat. Ohun tá a gbọ́ ni pé Oko eré lọkọ obìnrin yìí wà níbùdó táwọn òṣèré ti máa ń yeré tó jẹ́ ti òṣèré ẹgbẹ́ wọn Ibrahim Chatta, ìyẹn Ibrahim Chatta Film Village tó wà nítòsí Ọ̀yọ́, pẹ̀lú àwọn òṣèré kan tí wọ́n ń ya fíìmù. Wọ́n ní Fúnkẹ́ Akíndélé náà wà níbẹ̀, òun ló sì kópa tó ṣe pàtàkì jù nínú fíìmù ọ̀hún, ìyẹn lead role. Ibẹ̀ ni wọ́n ní Aládùkẹ́ tí wàá fìbínú bá wọn, tó sì kọjú ìjà sí Fúnkẹ́ Akíndélé pé kó fi ọkọ òun sílẹ̀. Wọ́n ló fẹ̀sùn kàn án pé òun náà ló wà nídìí bígbéyàwó Fẹ́mi ti ṣe forí ṣánpọ́n lákọ̀ọ́kọ́, kó má da ìgbéyàwó tòun yìí rú o. A gbọ́ pé ìyàwó Fẹ́mi ò mọ́rọ̀ náà ní kékeré, bó bá lè dìjà kó dìjà, bó bá lè dogun kó dogun ló fọ̀rọ̀ náà ṣe, nítorí ọ̀rọ̀ yìí dìjà àgbòrò tọmọbìnrin náà sì ba àwọn nǹkan jẹ́ lọ́tẹ́ẹ̀lì tí wọ́n ń lò fún eré náà níbi tó sì ń bínú rangbọ̀dàn, èyí tí wọ́n ní Fẹ́mi ló padà wàá sanwó àwọn ohun tó bàjẹ́ ọ̀hún. Kò tán síbẹ̀ o, ọmọbìnrin yìí kìlọ̀ fún Fúnkẹ́ pé tí ò bá fọkọ òun sílẹ̀, gbogbo ohun tó ń lọ láàrin wọn lòún bọ̀ wá tú síta lórí ayélujára. Ọ̀rọ̀ yìí ò parí sóko eré tí ìyáálé ilé náà ti lọ́ọ́ bá wọn, gẹ́gẹ́ bẹ́ni tó tú àṣírí náà ṣe sọ. Wọ́n nígbà tí Fẹ́mi Adébáyọ̀ tún délé, níṣẹ́ ló tún bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ọmọkùnrin náà, ó sì lóun yóò bá àwọn iṣẹ́ ńlá kan tí òṣèré náà ń ṣe jẹ́, tóun sì tún máa gbé ọ̀rọ̀ òun àti Fúnkẹ́ síta fún gbogbo ayé. Ìbínú ọ̀rọ̀ ọ̀hún sì ni òṣèré náà fi kó kúrò nílé. Wọ́n ló ní kí Memunat máa lọ, òun ò ṣe mọ́, àti pẹ́ni tó bá wò lòun lè wà pẹ̀lú, ló bá lọ gbalé síta. Èyí tí wọ́n wá ló fọ́ kí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí akọ̀ròyìn ayélujára yìí ṣe sọ ní ti ọ̀rọ̀ aṣoògùn aòṣoògùn tó tún wọnú ọ̀rọ̀ yìí. Wọ́n lédè àìyedè kan wáyé láàrin Yán Aládùkẹ́ àtọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ kan. Ìjà náà sì le débi pé ìyàwó òṣèré náà sọ pé òun máa ṣòfófó rẹ̀ fún ọkọ rẹ̀ pò ń ṣoògùn. Kó o tó ṣe mí, màá kọ́kọ́ ṣe ẹ́ nìyẹn sì fọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bí wọ́n ló ṣe fi gbogbo ìtàkùrọ̀sọ àwọn ibi tí wọ́n ń rìn sí láti ṣoògùn lórí pé kí ọkọ nífẹ̀ẹ́ wọn kó sì má wò tá ránṣẹ́ sí Fẹ́mi. Ní Fẹ́mi náà bá fi ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí rẹ̀ pé kí wọ́n wo ohun tí obìnrin tóun gbé sílé ń ṣe. Níbi tí ike ọ̀rọ̀ náà ti fọ́ nìyí, tí gbogbo rẹ̀ sì dojúrú bí ẹsẹ̀ télọ̀, tí wọn ò sì tí ì rọ́rọ̀ náà yanjú di bá a ṣe ń sọ yìí. Bó tilẹ̀ jẹ́ pé akọ̀ròyìn wa gbọ́ pé gbogbo ọ̀nà làwọn ẹbí obìnrin náà ń wá láti yanjú wàhálà náà báyìí kí Memunat lè padà sílé ọkọ rẹ̀. Ní ti Fúnkẹ́ Akíndélé, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ lọ́rọ̀ náà, ó fẹsẹ̀ méjèèjì tìrò. Kì í ṣòní, kì í ṣàná lẹ́nu tí ń kun àwọn gbajúmọ̀ òṣèré méjèèjì náà pé ìfẹ́ ìkọ̀kọ̀ wà láàrin wọn. Eléyìí ti bẹ̀rẹ̀ láti bí ọdún díẹ̀ sẹ́yìn nígbà tíyàwó Fẹ́mi Adébáyọ̀ tó bí ìbejì fún un tí wọ́n ń pè ní Khadija ṣì wà lọ́ọ̀dẹ̀ rẹ̀. Ní gbogbo ìgbà náà, iná ìfẹ́ àárín àwọn méjèèjì ti ń jó lọ sílẹ̀. Bẹ́ẹ̀ lẹ́nu sì ń kún Fúnkẹ́ Akíndélé pòun àti Fẹ́mi Adébáyọ̀ ń ṣe wọléwọ̀de, èyí tí wọ́n fi ń fẹ̀sùn kàn pé àjọṣepọ̀ wọn ọ̀gbà náà wà ní ohun tó padà da ìgbéyàwó ọmọbìnrin tí wọ́n ń pè ní ìyá àbèjì àti ọkọ rẹ̀ yìí rú. Ọ̀rọ̀ náà kò pamọ́ rárá, ó hàn sí gbogbo èèyàn ńgbà náà. Gbogbo ayé ló sì ń gbépò yí ẹnu pé ìfẹ́ ìkọ̀kọ̀ wà láàrin Fúnkẹ́ àti Fẹ́mi. Ìrètí àwọn tó sì mọ̀ ńgbà náà ni pé àwọn méjèèjì máa fẹ́ra wọn, nítorí ibi tẹ́ ẹ bá ti rí Fúnkẹ́ lẹ ti máa rí Fẹ́mi. Àwọn eré kan sì wà tí wọ́n jọ ṣe ńgbà náà tó ṣe pé ó ṣe dáadáa lọ́jà gan-an. Lára ẹ̀ ní eré kan báyìí tí wọ́n pè ní Táíwò Táíwò, tí wọ́n sì ń sọ pé kí wọ́n tún eré náà ṣe síta báyìí. Wọ́n mọwọ́ ara wọn gan-an, wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn. Ohun tí akọ̀ròyìn wa gbọ́ngbà náà ni pé Ọ̀gá Bello ni ò fọwọ́ sí àjọṣe náà tí Fúnkẹ́ àti Fẹ́mi ò fi fẹ́ra wọn, bó tilẹ̀ jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n ń sọ pé kò sífẹ̀ẹ́ ìkọ̀kọ̀ kan láàrin àwọn. Àfi bí àjọṣepọ̀ náà ṣe forí sánpọ́n tó ní kálukú àwọn òṣèré náà sì gbọ́tọ̀ọ̀tọ̀ lọ. Kódà nígbà tí Fúnkẹ́ ṣègbéyàwó pẹ̀lú Kẹ́hìndé Almoruf lọ́jọ́ 26 oṣù karùn-ún ọdún 2012, Fẹ́mi Adébáyọ̀ kò sí níbẹ̀. Ọmọbìnrin kan tí wọ́n ń pè ní Mojí ni wọ́n ní Fẹ́mi ń fẹ́ nígbà náà, bó tilẹ̀ jẹ́ pàjọṣepọ̀ wọn kò tún já sígbéyàwó, kó tó wáá di pé Fẹ́mi ṣègbéyàwó pẹ̀lú Memunat lọ́dún 2016 tí Fúnkẹ́ pàápàá kò sì yọjú síbẹ̀. Àwọn méjèèjì yẹra fúnra wọn. Kódà eré ò pa wọ́n pọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń lo àwọn méjèèjì papọ̀ nú eré. Àfi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí Fúnkẹ́ lo Fẹ́mi nú eré rẹ̀ kan tó pè ní Finding Me. Eléyìí sì ṣẹlẹ̀ lẹ́yìn tó ti kúrò nílé ọkọ rẹ̀ kejì. Ṣòwe Yorùbá ló sọ pé bọ́mọ ò bá bá tàn yóò bá àrọ́bá. Ó jọ pé Memunat ti gbọ́ gbogbo ìrìn tí Fẹ́mi àti Fúnkẹ́ jọ rìn àti bí wọ́n ṣe fẹ̀sùn kàn pòun ló da ìgbéyàwó Fẹ́mi àti Khadijat rú. Ó jọ pé èyí ló mú kí obìnrin tó bímọ ọkùnrin méjì fún Fẹ́mi yìí máa ṣọ́ Fúnkẹ́ Akíndélé lọ́wọ́ àti lẹ́sẹ̀. Ṣé kìí ṣe tuntun mọ́ pé Òṣèré náà ò sí nílé ọkọ báyìí. Báwọn méjèèjì bá sì tún pinnu láti dáná ìfẹ́ wọn tó sì padà wàá yọrí sígbéyàwó, kò sí tuntun ńbẹ̀ nítorí mùsùlùmí ní Fẹ́mi, ẹ̀sìn rẹ̀ sì gbà á láàyè láti fẹ́ ju obìnrin kan lọ. Ṣùgbọ́n ìyàwó rẹ̀ ò ṣetán láti pín in pẹ̀lú obìnrin míì, èyí tó ń fàjà burúkú láàrin wọn, tó sì ti lè débìí pé tọkọ-tìyàwó náà ti yẹra fúnra wọn báyìí. Àwọn tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí sọ pé ojú àwọn òṣèré méjèèjì ní, ìyẹn Fẹ́mi àti Fúnkẹ́, ò kúrò lára ara wọn. Báyìí bá sì gbà wọ́n, kò sóhun tí ò lè ṣẹlẹ̀ láàrin wọn. Bẹ́ẹ̀ lọ̀pọ̀ àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé ń sọ pé kò sóhun tí wọ́n lè sọ nípa ọmọbìnrin yìí pó ṣe táwọn máa gbàgbọ́ tàbí táwọn máa torí ẹ̀ kórìíra òṣèré yìí o. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ìfẹ̀sùnkanni ni, kì í ṣe pé wọ́n tí ì fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ló ṣe ohun tí ìyàwó Fẹ́mi ló ṣe. Nínú ìwádìí akọ̀ròyìn wa la ti rí i pé gbogbo fọ́tò àti fídíò tí Fẹ́mi àti ìyàwó rẹ̀ ti ṣe ni wọ́n ti yọ kúrò lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ara wọn. Àwọn méjèèjì kì í sì í ṣọ̀rẹ́ lórí ayélujára mọ́, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ sì ni Ọ̀gá Bello àti ọmọbìnrin yìí. Ṣùgbọ́n o, àwọn èèyàn ti ń gba Memunat nímọ̀ràn pé kí ọmọbìnrin náà lọ ní sùúrù. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ohun tó ń ṣẹlẹ̀ sí náà kò rọrùn, nítorí kò sóbìnrin tí ó máa wọkọ rẹ̀ ràn pẹ̀lú obìnrin míì. Ṣùgbọ́n nítorí pé Fẹ́mi jẹ́ òṣèré, àwọn obìnrin ó máa gbáyùn lọ́dọ̀ rẹ̀ ni. Àti pé kọ́mọbìnrin náà palẹ̀ ọkàn rẹ̀ mọ́ pé Fẹ́mi lè fẹ́yàwó míì nítorí mùsùlùmí ni. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé ó bu ọ̀rọ̀ náà kù pẹ̀lú bó ṣe lọ́ọ́ bá ọkọ rẹ̀ lóko eré tó sì ń báwọn tí wọ́n jọ ń ṣeré jà. Wọ́n ní gbogbo ìjà tó bá fẹ́ẹ́ bá jà, ilé ló ti yẹ kó jà á, àti póbìnrin mélòó gan-an ló fẹ́ẹ́ bá jà? Ṣe béyìí tó rí nìyẹn? Gbogbo àwọn èyí tí ò rí ńkọ́, kí ló fẹ́ẹ́ ṣe sí i? Síwájú sí i, olólùfẹ́ Memunat kan ti sọ pé níṣe ló yẹ kó fọ̀rọ̀ Ọdúnládé Adékọ́lá kọ́gbọ́n. Ó ní ṣé kò sí nílùú ńgbà tí wọ́n ń gbé kiri póṣèrékùnrin tó ga dáadáa náà ń bóṣèré kan lájọṣepọ̀. Àìmọye àwọn obìnrin ni wọ́n sì kì mọ́ Ọdúnládé. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo rẹ̀ náà, ìyàwó rẹ̀ ò bàjá o, kò sì torí ẹ̀ máa pariwo òṣèré yìí kiri. Àdúrà ló fi ń ràn án lọ́wọ́. Àwọn míín wá kìlọ̀ fáwọn òṣèrékùnrin náà. Wọ́n ní kí wọ́n pe ojú wọn kí wọ́n kìlọ̀ fún un. Wọ́n lẹ́jọ́ kì í jẹ́ tẹni ká má mọ̀ ọ́n dá. Wọ́n láwọn tí wọ́n ń búyàwó Fẹ́mi tí wọn ò sì rohun tó burú nínú ohun tí Fẹ́mi ṣe kò ṣe dáadáa. Ohun tí wọ́n ń sọ ni pé báwo ni ó ṣe rí lára Fẹ́mi tíyàwó rẹ̀ náà bá ń yàlè? Wọ́n ní báwọn òṣèré yìí ò bá ti lè gbà, kò yẹ kí wọ́n máa fohun tí wọn ò bá jẹ́ gbà lọ àwọn ìyàwó wọn, nítorí ẹlẹ́ran ara ni àwọn náà pàápàá. Àdúrà ní gbogbo àwọn olólùfẹ́ òṣèré tó ṣẹ̀ṣẹ̀ gba àmì ẹ̀yẹ òṣèrékùnrin tó fakọyọ jù níbi Africa Magic Viewers Choice Award yìí pé Ọlọ́run yóò bógun èṣù wí, yóò sì bóun àtìyàwó rẹ̀ yanjú wàhálà náà, nítorí ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ.